Ọ̀rọ̀ tó ń lọ ni mo pe léyìí, gbogbo ẹni tó ń wò mí àbí tó ń gbọ́ mi. Ọ̀rọ̀ tó ń lọ nínú ẹ̀sìn Ìsìláàmù nílẹ̀ Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́ àti nílẹ̀ Yorùbá àti àtẹ́òde kan ló tẹ̀ mí lọ́wọ́ o, eléyìí tí ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí, National Council of Muslim Youth, NACOMYO, jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi léde nípa ìpinnu wọn tí wọ́n fi yọ Kàfílà Kaula ní ipò ìyá gbogbo mùmìnà nípínlẹ̀ Ọ̀yọ́ àbí nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á jọ bójú wo àtẹ́òde náà, ìfiléde náà tí wọ́n fi síta àti àwọn nǹkan tí wọ́n rí kí wọ́n tó gbé ìpinnu ọ̀hún kalẹ̀. Àkórí rẹ̀ òní wọ́n pè ní Kàfílà Kaula, Who's Umul Mu'minat, Mother of the Faithful Muslim Women, question mark. Ìyẹn ni pé Kàfílà Kaula, ìyá àwọn mùmìnà wo ni, olórí àwọn obìnrin mùsùlùmí tó jẹ́ onígbàgbọ́ òdodo wo ní í ṣe, tó ń túmọ̀ sí pé wọ́n ń question oyè yẹn àbí ipò yẹn pé ṣó tọ́ sí i. Wọ́n ní gbogbo àwọn mùsùlùmí nílẹ̀ Yorùbá ni wọ́n ti ń ṣèèmọ̀ látẹ̀yìnwá pé bó wọn ti pín, kí ni wọ́n wò tí wọ́n fi tọ́ ọ́, tí wọ́n fi wá kà á títí dé dórí Kaula pé òun ni adúrú oyè tó tóbi báyìí òun ló tọ́ sí, tí ìgbìmọ̀ àwọn lèmọ́mù àti àwọn àfáà ńlẹ̀ Yorùbá tí wọ́n fi wá ní irú ẹni bẹ́ẹ̀ làwọn ò gbé ipò náà lé lórí. Nínú ìtàn, ẹni tí yóò burú jùlọ tí wọ́n fún ní oyè tó ga nínú ẹ̀sìn nílẹ̀ Yorùbá, òun náà ni Kàfílà Ahmad Rufai tí gbogbo ayé mọ̀ sí Kaula, tí wọ́n fún ní oyè ìyá àwọn mùmìnì. Láìsí àní-àní, gbogbo ayé ló mọ̀ wípé Kaula ó dáńtọ́, ó sì ní ìmọ̀ ẹ̀sìn bó ti lágbára mọ́. Àmọ́ kí la á fìmọ̀ ṣe láìsí ẹ̀kọ́, láìsí ìwà rere, láìsí ìjọmọlúàbí? Ẹ̀kọ́, ìwà rere àti ọmọlúàbí tó nu Kaula yìí gan-an ni kò fi tọ́ sí ẹni tó yẹ ní ipò yìí. Wọ́n ní àwọn olóyìnbó sọ pé ìmọ̀ láìsí ẹ̀kọ́ àbí ìwà ọmọlúàbí tá a fi lò ó, ó dàbí tíì tí ò ní ṣúgà tàbí kẹ̀kẹ́ ológere tí ò níjànú tá a mọ̀ sí brake. Knowledge without morals is like tea without sugar or bicycle without brake. Ẹ jẹ́ á rán wa létí pé Kàfílà jẹ́ ọmọ bíbí inú ọ̀kan pàtàkì nínú àwọn ìmáàmù tó ti jẹ nílẹ̀ Ìbàdàn, tó sì jẹ́ wípé orúkọ wọn ò bàjẹ́, tó jẹ́ ọ̀kan nínú àwọn ìmáàmù tó dáa jùlọ nílẹ̀ Ìbàdàn. Bàbá rẹ̀ òun ni Khalifa Ahmad Rufai, tó sì jẹ́ pé nígbà ayé bàbá kọlọ̀mbà lẹ́kùn kẹ́ẹ̀gẹ́ wọn, wọ́n jẹ́ ẹni tí ó jẹ́ ìmáàmù tó súnmọ́ ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí jùlọ, ìyẹn NACOMYO. Pẹ̀lú bí bàbá ṣe jẹ́ ẹni tó nímọ̀ tó lóye, bàbá nítẹríba síbẹ̀, bàbá gbónu gbóyà, wọ́n sì fẹ́ràn àwọn ọ̀dọ́ mùsùlùmí tó pọ̀. Bàbá sì jẹ́ ẹni àkọ́kọ́ tí a kọ́kọ́ pè lóníwàásí ìta gbangba síbi àpérò àwa mùsùlùmí tá a ti dára wa lẹ́kọ̀ọ́, ilé tí NACOMYO máa ń ṣagbátẹrù ẹ̀ ní gbogbo ọjọ́rú Wednesday ní mọ́ṣáláṣí ọjà àbá. Bó tilẹ̀ jẹ́ pé àwọn àfáà kan nígbà náà wọ́n ní kinní ọ̀hún kò ní pẹ́ kú, ṣùgbọ́n a dúpẹ́ pé ó ti lé ní 30 ọdún dáadáa báyìí tí àpérò ti ń wáyé tí ò sì kú, tọ́lọ́hun sì ní jẹ́ ó kú láéláé.
Jẹ́ kí ìmọ̀ Kàfílà tá a mọ̀ sí Kaola kó ṣe wá lè mọ́. Òun kọ́ lẹni àkọ́kọ́ gẹ́gẹ́ bá ti ròyìn pé bàbá rẹ̀ àáfàá ni wọ́n, onímọ̀ ni wọ́n, ẹni rẹ̀ sì ni wọ́n nígbà ayé wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ rẹ̀ tí wọ́n tún nímọ̀ náà jáde ní agboolé ibi tí Kaola ti wà. Nínú wọn la ti rí Ọ̀mọ̀wé Abdulwaheed Rufai, tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n ti fẹ̀yìntì lẹ́ka tí wọ́n ti ń kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn Islam ní ọgbà fásitì ìlú Ìbàdàn, tó sì jẹ́ pé àwọn ni wọ́n wà ní ipò mọ́gàjí àgbà báyìí nínú ìgbìmọ̀ ìmáàmù ilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ la tún ní ẹni tí í ṣe ìmáàmù àgbà fún ilé ìjọba, Sheikh Bello Adébáyọ̀ Rufai, táwọn náà jẹ́ pé inú ìdílé ni wọ́n ti wá, tí wọ́n sì nímọ̀, tí wọ́n jẹ́ ẹni re. Eléyìí tó fi yé wa pé gbogbo gìràgìrà Kaola tí máa fira rẹ̀ hàn bí ẹni pé òun nìkan lòun nímọ̀, ilé ló ti bá, kò jọ wá lójú. Òun nìkan kọ́ ni ó sì nímọ̀ nínú ilé wọn. Yàtọ̀ sí wípé Kaola ń fira rẹ̀ hàn bí ẹni pé òun nìkan lobìnrin tó nímọ̀, a ní oríṣiríṣi àwọn obìnrin nílẹ̀ Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́ àti nílẹ̀ Yorùbá tí wọ́n nímọ̀ kódà tó bù àyà tayọ ti Kaola, ṣùgbọ́n tí wọn ò fi ṣèyànràn, tó sì jẹ́ pé yàtọ̀ sí pé Lárúbáwá dá láhàn wọn, wọ́n tún lè sọ èdè èbó tó yọ̀ kúlulu lórí ahọ́n wọn. Ṣùgbọ́n bá a bá wo bá a ṣe ṣàlàyé tá a ṣe ròyìn bàbá Kaola, ẹni re ni wọ́n, tí wọ́n sì jẹ́ ẹni tó nítẹríba, tí wọ́n fi gbà gan fi ìmọ̀ ṣe ìyanràn àbí fi ṣe ìgbéraga rí. Ṣùgbọ́n tó jẹ́ pé eléyìí gangan ni tí Kaola tó gbéwọ̀ bí ẹ̀wù, tó sì tako ẹ̀sìn Islam tó lòún gbé dání gan. Ẹ jẹ́ á mú wa rìnrìn àjò bí Kaola ṣe ń bọ̀ gan àti bó ṣe di wípé òun náà ń rówó ṣe fújà tó fi ń dẹni iyì ẹni ẹ̀yẹ láwùjọ tó fi ríra rẹ̀ tán. Ẹnìkan ń bẹ tá à ń pè ní Alhaji Abdulfatah Adébáyọ̀ Lápàdé. Ọlọ́run bùkún ẹni náà, ó lówó lọ́wọ́, ó sì jẹ́ ọ̀gá àgbà òṣìṣẹ́ fẹ̀yìntì ní iléeṣẹ́ ìjọba tí wọ́n ti ń wakùsà àti ohun àmúṣagbára, ẹni tó ti di oníṣòwò pàtàkì láwùjọ báyìí. Àwọn ni wọ́n padà jẹ́ kó yé wa pé àwọn kábàámọ̀ wípé nítorí pé àwọn ẹbí Kaola wọ́n tọ̀ òun wá nígbà náà wípé kàfílà tẹ́ ẹ fẹ́ ràn lọ́wọ́ yìí, tẹ́ ẹ fẹ́ gbé sáyé, tẹ́ ẹ fẹ́ sanwó rẹ̀ sórí rédíò àti tẹlifíṣàn, ẹ rò ó rẹ o, ó lè nímọ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀kọ́ àtiwá ọmọlúàbí tá a fi lò mọ́ ń kọ́ ònù Kaola. Kákò lórí eléyìí, ọ̀nà míì tọ́lọ́hún tún gbà sílẹ̀kùn ọ̀la fún Kaola, òun náà ní ti bó ṣe ti àbúrò rẹ̀ Mariam, bó ṣe tì í mọ́ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá ẹ̀gbà náà, Alhaji Abdulaziz Àríṣekọ́lá, bó ṣe tì í mọ́ wọn lọ́rùn. Àbúrò rẹ̀ Mariam ọ̀hún ni wọ́n jọ jẹ́ ojúlówó ọ̀tá lónìí yìí o. Ṣé ẹ sì mọ̀ gẹ́gẹ́ bí àná ṣe Àríṣekọ́lá, kọlọ̀mbà àlékún kẹ́ẹ̀gẹ́ bàbá, ẹni tó jẹ́ gbajúgbajà olókoòwò tó sì rí tàjé ṣe tọ́lọ̀ ń gbà fún, tí ò sì mọwó kan láì ná, onínú dídùn ọlọ́rẹ̀ ni. Ó jẹ́ kó rọrùn fún Kaola láti lo gbogbo ọgbọ́n ète àlùmọ̀kọ́rọ́yì rẹ̀ láti di ọlọ́rọ̀, láti di ẹni tóun náà ń wo mílíọ̀nù lápò àsùnwọ̀n rẹ̀ láàrin àsìkò péréte tí àbúrò rẹ̀ tí ó fi fẹ́ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá àná. Kò pẹ́ kò jìn tí Kaola di ẹni tí ayé ń gba tiẹ̀ lórí rédíò àti tẹlifíṣàn gẹ́gẹ́ bí ẹni tí ń sọ̀rọ̀ Ọlọ́run, ló bá bẹ̀rẹ̀ sí ní fi ìwà ìgbéraga àti ìyanràn tọ́lọ̀wọ̀n bá mi gan kórìíra, ó bẹ̀rẹ̀ sí ní fi hàn, látara pé kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí ṣàkàṣàkà, kò sẹ́ni tí Kò lè fi wọ́lẹ̀ tó bá ti wà lórí àgbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà kò tọ́ àti àṣemáṣe tí ò yẹ ká bá lọ́wọ́ ẹni tó lóun ń ṣe wáàsí àbẹ́ni tí ó ń polongo ẹ̀sìn Ọlọ́run ló kún ara Kaola, tí ó sì yẹ pé àwọn ìṣesí yìí yẹ kó dá padà síbi wípé kóun máa tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Síbẹ̀síbẹ̀ Kaola ò gbé jẹ́ o. Dípò kí ó sì mẹ̀dọ̀, yóò tún bọ́ sórí agbágbé láti ti máa sọ̀rọ̀ nípa àwọn ìṣesí àti àwọn ìwà àbàjẹ́ tó bá tọwọ́ rẹ̀ lu síta yìí ni. Ẹ̀jẹ̀ aràn wá létí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tí ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ aládàáni Kaola tí ó kú sínú kànga ní ilé ẹ̀kọ́ yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí gan fẹ́ mú ọwọ́ kan fura àbí nǹkan kan dání. A rí gbọ́ wípé Kaola ò yọjú sí àwọn òbí ọmọ yìí dípò pé yóò tiẹ̀ wá lọ bá wọn kẹ́dùn bó ti wulẹ̀ kó máa. Òmíì tó tún jọ bẹ́ẹ̀ táwọn èèyàn fi fẹ́ máa fura sí pé ṣé ò sí nǹkan sọ́lọ́run náà sì lòpó tẹ́ fẹ̀yìntì báyìí. Òun ní tí ọkọ̀ ilé ẹ̀kọ́ rẹ̀ tó tún tẹ ọmọ ilé ẹ̀kọ́ mi ìyẹn Posit College, eléyìí tó jẹ́ pé mùsùlùmí míì Alhaji Adéríbigbé ni wọ́n ní ilé ẹ̀kọ́ yìí. Dípò kí Kaola kó rẹra rẹ̀ ńlẹ̀, kó mọ tí kó gba àṣìṣe tó ti ọwọ́ ilé ẹ̀kọ́ rẹ̀ tó ti bẹ̀ wá, ńṣe ló tún bọ́ sórí àgbàgbé tó bẹ̀rẹ̀ sí ní pé Alhaji Adéríbigbé ní oríṣiríṣi ó kọ tẹni ẹlẹ́ni ò jẹ́. Bí ìbá ṣe tàwọn àgbààgbà rẹ̀ nínú Ìsìláàmù tí wọ́n dá sí ọ̀rọ̀ yìí, Alhaji Adéríbigbé ti ṣetán láti gbé Kaola lọ sí ilé ẹjọ́ fún ìbanilórúkọjẹ́ àti àwọn ìṣesí míì tó ti bí ọ̀rọ̀ náà jáde. Àmọ́ dípò kí Kaola kórawó ẹ̀bẹ̀ kó tọrọ àforíjì ńkọ́, níṣẹ́ ló tún bọ́ sórí àgbàgbé tó tún bẹ̀rẹ̀ sí ní bú àwọn èèyàn, tó tún ń sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà wípé wọ́n ń pè wọ́n nígbà, wọ́n ń pè wọ́n láwo. Ní gbogbo ìgbà ni wọ́n máa ń gbìyànjú láti mú wálẹ̀ àbí láti dá a padà sẹ́yìn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nígbà tí Kaola tó bùṣe gàdà tó bùṣe gìdé tó kọ ọkọ rẹ̀ sílẹ̀, ìyẹn tí í ṣe ọkọ rẹ̀ àkọ́kọ́, ẹni tí gbogbo ayé mọ̀ sí ẹni yìí, ẹni ẹ̀yẹ, bàbá tí mọ́ lọ̀lọ́ rẹ̀ jẹ́ẹ́jẹ́. Kò sí ọkọ eléyìí tí Kaola ò pe bàbá yìí tán. Kò sírú èèyàn tí ò fi bàbá yìí wé, ìyẹn Alhaji Ọlájídé. Ṣùgbọ́n bàbá yìí gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run tá a mọ̀ wọ́n mà tẹnire, bàbá ò fèsì, wọn wí nǹkan kan fún Kaola bó ti wulẹ̀ kí àwọn ọ̀rọ̀ rẹ̀ kó burú tó. Lẹ́yìn tó fi Sheikh Abdulrasaq Ọlájídé lẹ̀ pẹ̀lú àwáwí àti ète wípé ẹ òun ò rọ́mọ bí, Ọlọ́run ò fóun lọ́mọ lòun fi fi wọ́n lẹ̀, ó wá sọra rẹ̀ di ìyá ń dágbé, bàbá ń yọ wá. Ṣebí lẹ́yìn náà ló gbàbò Brother Abdullahi tó jẹ́ ọ̀kan nínú ọmọ ìjọ Nasfat tí òun fi London tó fi ṣe bùgbé. Nígbà tí Brother Abdullahi tí wọ́n rí ìṣesí rẹ̀ pé à ọlọ́mọ jẹ́ níbo mo ti kó eléyìí ò ṣe é mú ṣaya lọ́ọ̀dẹ̀, ìní wọ́n dẹrù rẹ̀ ta. Tó bá jẹ́ pé lóòótọ́ torí pé Kaola ò bímọ bí ti ń wí àwíjàre àti ète rẹ̀ ló fi kúrò lọ́dọ̀ Sheikh Ọlájídé àti Brother Abdullahi tó fi London ṣe bùgbé. Ọ̀dà kí ló dé tó tún fi Ṣàráfà náà lẹ̀? Ṣebí Ṣàráfà ni wọ́n ní ó là á lágàn tó fi dọ̀lọ́mọ láyé. Bó Tilẹ̀ jẹ́ pé àwọn awuyewuye kan rọ̀ mọ́ ọ̀rọ̀ ọmọ bíbí ọ̀hún gan, bẹ́ẹ̀ ni ànímọ́ṣaláì sọ pé awuyewuye rọ̀ mọ́, torí pé àwọn tó súnmọ́ Kaola àti àwọn ẹbí rẹ̀ gangan tí wọ́n jọjọ́ mọ̀ ìyá ọmọ bàbá, àwọn nìkan ni wọ́n lè sọ nípa wípé bó ti rí ọmọ yìí bí, torí pé Kàfílà gangan fúnra rẹ̀ ti sọ lórí agbágbé rí wípé Ọlọ́run ò kọ ọmọ mọ́ òun. Ìgbà tọ́lọ́run wá yí kádàrá yìí padà ni ò wá sọ fún gbogbo ayé mọ́ o wípé Ọlọ́run tún ti padà kọ ọmọ mọ́ òun. Kàfílà yìí náà ni ó lọ sórí TV, rédíò àti social media tí ó lọ mọ́ kéde pé ọ̀jọ́bà yìí lòun ó bímọ o, ọ̀jọ́bà yìí lòun ó bímọ o, tí gbogbo wa sì mọ fìtínà àti ìnira tí aboyún mọṣù mọ́mọ́jọ́ máa ń kojú. Ṣó wá tó ní tẹ́nìkan ó bọ́ sórí agbágbé tí ó fi máa ṣèyànràn, tí ó máa ṣe gàrú wípé òun ó tún bí mi lọ́jọ́ báyìí o, bí ò bá láwuyewuye nú tí ò lọ́wọ́ kan fura sínú bí wọ́n ti ń sọ. Nígbà tó bí ọmọ rẹ̀ àkọ́kọ́, àwọn èèyàn ń sọ kiri wípé ńṣe ni wọ́n dọ́gbọ́n ayúyú kan, òun kọ́ ló lóyún tó bí ọmọ yìí. Àwọn ibi tí wọ́n ti máa ń ṣètò ọmọ tẹ́lòmíì ó lóyún tí ó bí, tí wọ́n lọ gbé fáwọn tó ní ìdí ẹ̀ náà ti gbé ọmọ yìí wá. Káwá sọ, káwá gbà wípé àwọn ọ̀rọ̀ yìí, àwọn àhesọ ọ̀rọ̀ yìí, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ yìí, àwọn tí ò fẹ́ Kàfílà àti àwọn ọ̀tá rẹ̀ tí wọ́n fẹ́ ìṣubú rẹ̀ ni wọ́n ń gbé káàkiri, tó fi mọ́ àwọn ẹbí rẹ̀ náà o. Ẹ wá bá wa bí Kàfílà léèrè kí ló dé ńgbà tí ó sọmọ yìí ló kọ, tó pe gbogbo ayé pé ayé, gbogbo ayé ẹ máa bọ, tó lọ lo gbọ̀ngàn ńlá Nasfat, tó wá jẹ́ pé wọ́n rí ìjókòó afẹ́ ìjókòó ọpẹ́ kankan jó nílé bàbá ọmọ tó lòún bímọ fún yìí, tó jẹ́ pé gbọ̀ngàn ńlá yìí ni wọ́n ti ṣe gbogbo ohun tí wọ́n ṣe. Kí ló dé tí Kaola ń fira rẹ̀ lọ́kọ káàkiri lẹ́yìn tọ́lọ́run tún gbàdúrà rẹ̀ tán? Àwọn tíṣà ń kọ́ ọ́ lẹ̀, àwíjàre àti ète àìrọ́mọbí ní ń wí. Kí ló tún wá ṣẹlẹ̀ títún kọ̀kọ́ kí lẹ́yìn tọ́lọ́run tún ti dá lóhùn? Bóyá lẹ mọ̀ pé Ṣàráfà Ọláọjọ́ tí wọ́n pè ní bàbá àwọn ọmọ tí wọ́n pọ̀ lálágàn ìgàn, òun gan ti fìgbà kan wá sórí ẹ̀rọ ayélujára rí tí ń pa lówe bí àṣàmọ̀ pé ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n pò ń lò ń bí wọn gan kò fẹ́ yé òun, ò la wuyewuye nú. Bàbá wa tiẹ̀ pé agbójúkúò níbi gbogbo rògbòdìyàn àti àwọn awuyewuye tó rọ̀ mọ́ ìhùwàsí, ìṣesí àti àìjọmọlúàbí Kaola yìí, ṣáàgbójúkúò ń bèyí tó burúkú jù tó ṣe fún àbúrò rẹ̀ Mariam ni, tó gba ọkọ àfẹ́sọ́nà àbúrò rẹ̀, ọmọ ìyá ọmọ bàbá, ìyẹn Kazeem Àyọ̀mọ́. Àbúrò rẹ̀ yìí náà ló fi fún Àríṣekọ́lá ń jò ní o. Tàbúrò ti di ẹni tí ò lọ́kọ mọ́ nígbà tí bàbá ti dolóògbé, tó tún wá rí ẹni tí yóò fẹ́ tí wọ́n ti dájọ́ ìyàwó sọ́nà, tó wá jẹ́ pé ọjọ́ ìyàwó tí gbogbo ẹbí Ahmad Rufai tí wọ́n ti dá sọ́nà pé àwọn ò fa Mariam lé Kazeem Àyọ̀mọ́ lọ́wọ́, ọjọ́ ìgan wá ni Kàfílà náà wá mú tó sì ṣe ìgbéyàwó pẹ̀lú Kazeem Àyọ̀mọ́ ti ṣe àfẹ́sọ́nà àbúrò rẹ̀ Mariam. Ká tiẹ̀ wá pé àfẹ́sọ́nà àbúrò rẹ̀ lóòótọ́ àti lódodo ó kọnu sí ọ, ó sì fẹ́ràn rẹ ju àbúrò rẹ tí ó ti nílọ́kàn pé òun ó fẹ́ tí wọ́n ti jọ dájọ́ sọ́nà, ó fẹ́ràn rẹ jùlọ. Ǹjẹ́ ìwọ gẹ́gẹ́ bí ẹni tí ó lóye tó sì wà ní ipò bàbàrà láwùjọ, ǹjọ́ yẹ kó o gbà fúnru ọkùnrin bẹ́ẹ̀? Ṣé kò yẹ kó o kígbe pé a àwùdù billahi, kó o ti mọ dùnnú mọ́ lárúbáwá o, kọ́ọ̀kọ́ wípé èèwọ̀ ni? Èyí kó ìbànújẹ́ ọkàn bá Mariam àbúrò Kàfílà, ọmọ ìyá méjì tí wọ́n jọ gbanú kan náà jáde, tí wọ́n jọ tí wọ́n muyàn nígbà àyà kan náà, wọ́n wá dọ̀tá ara wọn, wọ́n wá dẹni tí ń gbórí ayélujára mọ́ táwọn síra wọn, sọ̀kọ̀rọ̀ síra wọn. Àsìkò gan-an làṣírí awuyewuye tí ń bẹ́ǹdì bí Kaola ti bímọ Ló tú ta ló bóde kọ́lọ̀ ń járí aṣíwájú mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ́, Alhaji wa Mùtìláì Ọládẹ̀jọ onímàálù. Ṣèbáwọn Ọlọ́run lòún sábàbí tí wọ́n gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀ wípé ẹ̀mọ́jà àwọ̀rọ̀ ìràn, tí wọ́n fi pe Kaula àti Mariam. Ṣùgbọ́n gbogbo wa pátá tá a wo fọ́nrán yìí la mọ̀ wípé wọ́n parí ìjà o. Ńṣe ni wọ́n bẹ Mariam pé kó sá dákun, kó jọ̀ọ́, kó dákun dábọ̀, kó fi èdénú kóró tọlọ́ àti tó ń ṣẹ́ ńlá, kó foríjì ẹ̀gbọ́n rẹ̀ Kaula wípé ọgbà ọkọ rẹ̀ ní àgbàgbé. Mímọ̀ rí Ọlọ́run ọba tó ga jùlọ o. Ẹni tó ti ń ní gbogbo àwọn àti máa ṣe bọ̀ báyìí ò ní àwọn bàbá wa kọ́lọ̀njárí gbogbo wọn pẹ́ o. Ìgbìmọ̀ lèmọ́mù àti àfáà ńlẹ̀ Yorùbá ni wọ́n tún á wò wípé òun ló tún tọ́ sí pẹ̀lú àwọn àìṣedéédé rẹ̀ yìí láti ti gbé oyè kàǹkà tó tóbi nílẹ̀ Yorùbá láwùjọ mùsùlùmí láti ti gbélé lórí ìyá àwọn mùmìnì nínú ẹ̀sìn Islam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjọ́ ẹ̀sìn, àwọn ìkàn láwùjọ àti àwọn tọ́rọ̀ ẹ̀sìn yé ni wọ́n tọ̀ àwọn bàbá wa yìí lọ, tí wọ́n sì jẹ́ kó yé wọn wípé bẹ́ẹ̀ bá gbérú oyè yìí fúnrú ẹni yìí, ẹ ti bà oyè yìí jẹ́. Ó túmọ̀ sí pé kò ní sẹ́ni tí ò ní lè jẹ́nu tẹ́ ẹ bá ilé fúnrú Kaula. Ṣùgbọ́n wọn gbọ́ o, wọ́n tẹ̀síwájú láti fi Kaula jẹ oyè yìí. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn tó jẹ́ Umulimumi náà ti tiẹ̀ tán, torí tara rẹ̀ ni o, kìí ṣe tó ṣètẹ́wọ́gbà lọ́wọ́ gbogbo mùsùlùmí, òun ló bọ́ sórí ẹ̀rọ ayélujára tí ó fẹ́ máa wáwáwí àti máa fi Kùránì ọ̀rọ̀ Ọlọ́run lówó iyebíye máa fi báàkì Zazu. Àbẹ́ ti gbàgbé ni? Ṣèbí gbogbo wa la rí fọ́nrán yìí kó tó di pé àwọn àfáà jáde sí i, kọ́rọ̀ yùn tó jẹrodò lọ́mú mi. Kò mọ̀ tó tán síbẹ̀, lẹ́yìn tí wọ́n fi joyè tí wọ́n fi jẹ ìtàn, òun ni fọ́nrán onítìjú ńlá ayérayé tí ò ní parẹ́ ńlọ́mọ̀ bóde nípa Kaula, níbi tí wọ́n ti pé níbi tó ti hàn tá a ti rí ipò gbé nǹkan ọmọkùnrin sẹ́nu, tí wọ́n sì ní ọ̀kan nínú àwọn àlè rẹ̀ òun ní bá ṣe kò tọ́ yìí. Ṣùgbọ́n nígbà tí Kaula ó fèsì, ó ní Ṣàráfà Ọláọjọ́ ọkọ òun tẹ́lẹ̀ òun ló ṣe léyìí, ó sì ti sá lọ sí Amẹ́ríkà nítorí pé ó bẹ̀rù òun. Tí Ṣàráfà náà sì sọ bẹ́ẹ̀ wípé òun bẹ̀rù ẹ̀ lòun fi sá lọ. Ẹ̀yin náà worú eléyìí, bí ó bá sí pé ọkùnrin ti rò ó pin, tí ìkórìíra ti wà fúnrú obìnrin bẹ́ẹ̀ lọ́kàn ọkùnrin, bó o lọkùnrin ó ṣe gbé eléyìí síta nípa obìnrin. Àmọ́ ó jọ gàtí ò jọ gàtẹ́, epo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírì. Bẹ́ẹ̀ bá rántí ọ̀rọ̀ Kaula kan nínú wáàsí rẹ̀ tó lóun ń ṣe eléyìí tí ó sì gbajúgbajà tí gbogbo ayé náà rí tí wọ́n gbọ́ lórí ayélujára, wípé bó bá fẹ́ mọ bí nǹkan ọmọkùnrin ọkọ rẹ tàbí ọkùnrin tó fẹ́ fẹ́ bó ti dúró re sí, àtàǹpàkò rẹ̀ ní kó wò. Ẹ̀yin náà wò ó torí Ọlọ́run. Ṣé wáàsí rèé sọ̀rọ̀ Ọlọ́run rèé? Bẹ́ẹ̀ bá pẹ́rú ẹni bẹ́ẹ̀ ó ṣàṣemọ́ṣe báyìí ní kọ̀rọ̀, nítorí fi hàn gbangba yìí náà ti já mọ́ lérò pé kò sí tírú ẹni bẹ́ẹ̀ ò lè ṣe ń kọ̀rọ̀. Nípa ti Ṣàráfà Ọláọjọ́, ó padà ṣàpátẹnujẹ́wọ́ ìdí tó ń fi sá lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, torí òun mọ̀ pé ìyàwó òun òun gangan làbá máa pè léṣù níbi tó burú dé, òun sì mọ ohun tó lè ṣe, torí ẹ̀ lòun fi sá lọ sí Amẹ́ríkà. Àti pé tẹ̀ bá gbàgbé, ṣebí nígbà tóun ti kọ́kọ́ sọ rí pé òun ò fi àṣírí Kaula síta bí ti ń yànjú káàkiri, Ṣèbó bọ́ síta tí ń gbóhùn ṣépè, tí ń sọ̀rọ̀ burúkú burúkú sóhun pé tóun bá lẹ́rìí mọ́ jẹun sùn kóhun mú bọ́ta. Kí ló wáá dé tí Kaola bẹ̀rẹ̀ sí ní pariwo nígbà tí ọmọkùnrin yìí tó fi àwòrán ẹlẹ́sìn ayérayé nípa Kaola yìí tó fi síta? Bó tilẹ̀ jẹ́ pé kò dá wa lójú bóyá lóòótọ́ ni pé nígbà tí ó ń ṣe kò tọ́ pẹ̀lú àlè ni wọ́n ya fọ́nrán yìí, àbí òun àti ọkọ rẹ̀ Ṣàràfà Ọláọjọ́ yìí gan-an ni wọ́n jọ ń gbádùn ara wọn tíyẹn mọ̀ọ́mọ̀ káálẹ̀ kó lè fi ṣe tó fẹ́ fi ṣe. Kò sẹ́ni tó sọ wípé ohun tí ọkùnrin yìí ṣe é dá o, àfìgbà kan faramọ́ torí ìwà burúkú tí ò da tọ́lọ́hun ò fẹ́ tóun náà ó sì jẹ́jọ́ rẹ̀ níwájú Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, bóyá ẹ̀ tí ì mọ̀, òun ni pé ẹni tí Kàfílà gbà lọ́wọ́ Mariam àbúrò rẹ̀ yẹn Kọ́sìm Àyọ̀mọ́, Kàfílà tún ti kọ̀ ọ́ lẹ̀ o. Ẹ̀ wá dákun, ọkọ mélòó òun ni ẹni tí ń pera rẹ̀ ní ẹni tó nímọ̀ tó sì dáa jùlọ láàrin àwọn obìnrin mùsùlùmí wa lásìkò yìí? Ọkọ mélòó ló fẹ́ fẹ́ o? Ṣé kò ti wá hàn gbangba wípé àwọn bàbá wa kọ́lọ̀ ń járí wọn pẹ́ wọ́n ti ṣìyàn fi joyè báyìí o? Tí àwọn èèyàn tí wọ́n ló kọre níwàá rẹ lẹ́sìn rẹ tí wọ́n sì ní àti máa ṣe bọ̀ dáadáa tí wọ́n ń bẹ lóbìnrin rẹ nílẹ̀ Yorùbá tó yẹ ìtọ́ sí tí wọ́n fún wọn. Ẹ̀já fún yín lápẹẹrẹ bíi méjì àbí mẹ́ta. Alájà Adékọ́lá kọ́lọ̀ ń járí mọ̀mọ́ ìpẹ́ lórí dáadáa, wọ́n ti lé ní ẹni 80 ọdún báyìí, 80 years of age. Wọ́n sì ti wà lójú ọ̀nà dáwà ká tó bí Kàfílà rárá àti rárá. Àwọn ni ìyá àdínní ilẹ̀ Yorùbá. Irú ẹni bẹ́ẹ̀ lẹ tún gbé oyè tí ó tún mú fi sí abẹ́ Kàfílà ńlẹ̀ gbé fò lẹ tún fi rú àwọn èèyàn sí àbí ńgbò bá ti jẹ umu mùmíní muminat, gbogbo tí bá ń jóbìnrin ń bẹ lábẹ́ rẹ̀ ní láì wo àtìmọ́ ṣe bọ Kàfílà rárá àti rárá. Alájà wa Sídíkọ̀ Adéríbigbé ẹlòmíì tún ni wọ́n tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí Bọ́ládé Travels. Wọ́n ti jẹ́ mùsùlùmí tí kì í pariwo tí wọ́n sì jẹ́ onídùúdùn ọlọ́rẹ fún àìmọye ọdún. Alájà Sùúrọ̀ Oyèrò ń kọ́, mùsùlùmí tòótọ́ ni wọ́n tí wọ́n sì ní ẹ̀mí àfọkànsìn Ọlọ́run tí wọ́n sì dúró lórí bóun ìsìláàmù ó ṣe máa gòkè gbòòrò sí lójoojúmọ́, èyí tó sì mú wọn jẹ́ kí wọ́n jẹ́ àmìrà ẹgbẹ́ Form One ní ẹgbẹ́ àwọn obìnrin nínú Islam tìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí. Síbẹ̀ àwọn bàbá wa wọn rí àwọn àmúyẹ àwọn èèyàn tá a má pẹrẹ wọn díẹ̀ nínú wọn tí wọ́n pọ̀ lọ́jàrá yìí, wọ́n rí àmúyẹ yìí lára wọn tí wọ́n fi fi rú oyè kàǹkà báyìí dá wọn lọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti dìde tí wọ́n lọ bá àbá àgbà ìmáàmù wípé ẹ jẹ́ Kàfílà ó máa ṣe tiẹ̀, ẹ foyè ìfẹ́ lòmíì, torí pé kò jọ pé Kàfílà ó padà nínú ìṣesí tí ń bá bọ̀ látẹ̀yìn yìí. Ẹ wá já wò èyí tó tún burú jù báyìí tí Kàfílà tún ṣe, ò ní pé nínú wáàsí rẹ̀ kan tí àwọn èèyàn ń wò lórí Facebook, níbẹ̀ ló ti ń sọ wípé ẹnikẹ́ni tó bá ní ẹ̀rí tó dáa lójú kó bọ́ọ̀tà láti wá sọ fóun pé Kìrìsìtẹ́nì ò ní wọ àlìjánà. Umùlùmùmí náà tìǹú o, ẹ fi ilẹ̀ jí ó máa lọ sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì kó sì bá wa fi ẹ̀sìn Ìsìláàmù wálẹ̀ jẹ́jẹ́. Àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí, ọ̀rọ̀ Kàfílà ti sú wa pẹ̀lú gbogbo àwọn ìṣesí kẹ́rẹ̀yẹ́ni kẹ́rẹ̀yẹ́sìn yìí, àwọn ìṣesí tó ti di àkẹnú egbò tó wá ń rùn kàlẹ́kàkò. Ẹ má gbàgbé pé èyí kọ́ làkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe ní Nàkọ́míò ní ọdún díẹ̀ sẹ́yìn tó ti pẹ́ díẹ̀ báyìí, nígbà tá a rawọ́ ẹ̀bẹ̀ sí ìgbìmọ̀ àwọn lìmọ́mù àti àfáà wípé kí wọ́n yọ ìyá àdínní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbà náà, ẹni tí ó lọ́ọ́ rẹ̀ ṣe ìgbéyàwó pẹ̀lú Kìrìsìtẹ́nì tẹ́niyẹn jẹ́ Akọ́nimọ̀ọ́gbá bọ́ọ̀lù nígbà náà, tí wọ́n sì kọ̀ láti yọ nípò náà. NACOMYO tún gbé àwọn ìgbìmọ̀ àwọn àgbà rẹ̀ dìde láti lọ rawọ́ ẹ̀bẹ̀ sí ìyá àdínì ìgbà náà yìí wípé kó tiẹ̀ sọ fáwọn pé irọ́ ni wọ́n pa mọ́ òun, bó tiẹ̀ jẹ́ pé àwọn mọ̀ pé òótọ́ ni, pé kó kàn sọ fáwọn, ní tó bá sọ fáwọn làwọn ó gbàgbọ́. Ńṣe ni ìyá àdínì ìgbà náà ló lé àwọn àgbà NACOMYO yìí jáde bí ajá nínú ilé rẹ̀. Lóòótọ́, àwa kọ́ la yàn án sípò ìyá àdínì, àwa kọ́ la fi joyè yìí ńgbà náà, àmọ́ àyọ nípò ọ̀hún láti pàṣẹ ìpàdé oníròyìn àti pínpín àtẹ̀òde fún àwọn èèyàn káàkiri. Lórí ọ̀rọ̀ ti Kaola yìí náà, a ti gbé àwọn ìgbìmọ̀ látinú ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí, ìyẹn NACOMYO, a ti gbé wọn dìde láti lọ kàn sí bàbá wa àgbà ìmáàmù, tí bàbá náà sì gbà pé lóòótọ́ ó yẹ kí wọ́n yọ Kàfílà nípò yìí, kí wọ́n gba oyè yìí kúrò lórí rẹ̀. Àmọ́ tí bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n tí ì ṣe nǹkan kan tí ò sì jọ wípé wọ́n ṣe tán àti yọ Kàfílà nípò yìí. Àwa ti wá pinnu lọ́kàn wa o, bó tilẹ̀ jẹ́ pé àlágbára gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí láti fẹnikẹ́ni joyè ẹ̀sìn, àmọ́ a lè ṣe ìpinnu láti yọ ẹnikẹ́ni tí ìṣesí àti ìwàsí rẹ̀ kò bá bá oyè àbí ipò tí wọ́n fi dá a lọ́lá mu nínú ẹ̀sìn wa, tí ò sì bá ìlànà tọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀ mu. A ti kàn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ ẹlẹ́sìn Ìsìláàmù àti àwọn ẹni rere onímọ̀ ẹ̀sìn wa, tí gbogbo wọn sì gbà wípé ó tó gẹ́, enough is enough. Kàfílà ò yẹ ní ipò Ummul Muminat ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí tilẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo àwọn ìwàsí, ìṣesí àti àìní ìwà ọmọlúàbí. Láti òní yìí lọ, ọjọ́ ọdún ìtúnú ààwẹ̀ ìjìrà 1443, tí í ṣe ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2022, ayọ̀ Kàfílà Ahmad Rufai tí gbogbo ayé mọ̀ sí Kaola ní ipò Ummul Muminat. Ìkìlọ̀ sì rèé fún gbogbo ẹni tí wọ́n bá fún ní ipò àbẹ́ni tí ó tún gba ipò àbí oyè ẹ̀sìn, kí wọ́n kíyèsí wípé bí wọ́n bá ti hùwàkíwà, bí wọ́n ṣe ìṣekúṣe eléyìí tó lòdì sí ẹ̀sìn wa tí wọ́n torí ẹ̀ fún wọn lóyè, bá ti mọ yọ wọ́n náà rèé o. Bí àwọn bàbá wa kọ́lọ̀ ń jẹ́ kárí gbogbo wọn pẹ́, bí wọ́n bá lè fìyàn joyè àbí foyè dáàyàn lọ́lá nínú ẹ̀sìn, àmọ́ tí kò rọrùn fún wọn láti yọ wọ́n nígbà tí wọn bá yẹ nípò náà mọ́, àwa ṣetán láti máa bá àwọn bàbá wa yọ àwọn tí ò bá dáa bí ẹni yọ jìgá láwùjọ ẹ̀sìn wa. Wàhínà júndàná lahumul galibun. Èyí ni àtẹ̀òde tí ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi síta àti àlàyé lórí ìdí àti àtìmọ́ ṣebọ̀ tí wọ́n fi pinnu wípé Kàfílà Ahmad Rufai gbogbo ayé mọ̀ sí Kaola kò yẹ ní ipò Ummul Muminat.